Bá a ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí o, èmi la ò ní yọ̀ sí. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti gbórí wọ Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbórí wọlé, bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe tán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ò kí ń ṣe wípé bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ o àbí wọ́n fẹ́ gbórí wọlé o. Kódà wọ́n ṣe inauguration fún wọn lónìí, tó jẹ́ pé wọ́n dá ẹgbẹ́ kan kalẹ̀ tí wọ́n ń pè ní US Nigeria Working Group, US Nigeria Working Group. Àtàwọn ọmọ ológun Amẹ́ríkà lọ́hùn àtàwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, àwọn méjèèjì wọ́n ti jọ fọwọ́sowọ́pọ̀ báyìí láti rí i dájú pé wọ́n fẹ́ ṣiṣẹ́ agbára lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fẹ́ wọ̀lú ìmọ̀ tí ó mọ́ lólóló tá a bọ̀ yányán kúrò lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò. Wọ́n ní pé àwọn fẹ́ rí i dájú pé àwọn fòpin sí ìsọsí àwọn ẹgbẹ́ ISWAP, ìsọsí àwọn bandits, ìsọsí àwọn Boko Haram, ìsọsí àwọn Islamic terrorist, orúkọ ìyówù tán lè máa jẹ́, àwọn afẹ̀míṣòfò, àwọn ajínigbé gbowó lọ́wọ́ ẹni, àwọn bandits, àwọn Fúlàní darandaran, Fúlàní darandaran tí wọ́n ń sọsẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti ilẹ̀ Haúsá ni o, ilẹ̀ Ìgbò ni o, àtọ̀dọ̀ tí wọ́n ń bì, gbogbo wọn pátápátá ni wọ́n fẹ́ wẹ̀lú ìmọ̀tán yanyan ni. Abẹ́rẹ́ pé bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí báyìí, èmi la ò ní yọ̀ sí. Báwọn ọmọ ogun Amẹ́ríkà ṣe gbórí wọlé báyìí, ẹ wò ó, jànàjànà ó ti dé báwọn kan, àwọn bíi Gúnmi àtàwọn tí wọ́n ń jáde tó wọ́n ń ṣe protest. Torí tẹ̀ ò bá gbàgbé, ẹ rí i pé Gúnmi ti fìgbà kan jáde tí ó sáà máa defend àwọn bandits yìí, tí ó máa defend wọn lọ́tún, máa defend wọn lọ́sì. Ìgbà kan ló sọ pé kò kí ń ṣe orílẹ̀-èdè Amẹ́ríkà ló yẹ ká ké sí kó wá ràn wá lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn kan ni o, lórí àwọn Turkey ni o, orílẹ̀-èdè Turkey ló yẹ ká ké sí, orílẹ̀-èdè Pakistan tàbí orílẹ̀-èdè China, àwọn yẹn gangan ni wọ́n tó gbangba sùn lọ́yẹ́, àwọn ló lè gbèjà wájà, àwọn ló yẹ ká máa ké sí kó wọ́n ràn wá lọ́wọ́. Ẹ wò ó, ẹ̀yin èèyàn, ìròyìn ayọ̀ lélẹ́yìí o. Màá túṣu désàlẹ̀ kòkó nísìn tí màá yànnà náà fún yín bó ti ṣe jẹ́ gan tòró ní olónìí. Òní Friday ni wọ́n ṣe inauguration ní ìlú Àbújá. Kó tó di pé mo gbé yín débẹ̀, ẹ jẹ́ sáré dójú ọjà náà, mò ń bọ̀, ẹ má yí kúrò ńbẹ̀ o. Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà.
Èwo ni ká jòkó sáàrin èrò ká máa gbẹ́ra, àbí kí ìdí ó máa yún ni? Kóru ó má gbọ́dọ̀ mọ́bìnrin lábẹ́ ó ti máa yún. Kóbìnrin ó fẹ́ tọ̀ kó múnira dání látàrí kòkòrò abẹ́. Kéwo kékeré ó máa súyọ ọdún nǹkan ọmọ obìnrin. Kọ́kọ́ ẹni sọ pé yẹ kó dìrònú látàrí kòkòrò ojú abẹ́ tí bóbìnrin jà. Ìjẹ́ kó gbádùn ìbálòpọ̀. Dùtàtọ́n Natural Capsule ti dé láti kojú gbogbo kòkòrò ojú abẹ́ obìnrin. Dùtàtọ́n jẹ́ ògùn tí a fi ewé àtegbò pèlò láyìíká tó mọ́ tónítóní. Gbogbo kòkòrò tó ń bà tọ ọkùnrin jẹ́ lára obìnrin tó wà nínú ẹ̀jẹ̀ pátápátá ní Dùtàtọ́n ń bá jà. Kí nǹkan oṣù obìnrin ó máa ṣe ségesège kì í ṣojú lásán. Iṣẹ́ ọwọ́ kòkòrò inú ẹ̀jẹ̀ ni. Kóbìnrin ó bọ́ṣọ kábíọ́bùtì kò yóò dúró wò. Má jẹ́ kí àìsàn tó ògùn léwò kó pa ọ́ dànù. Ó yá, yára ṣàṣà. Kó pe nọ́mbà yìí láti ọ̀dà àfúrúkà tó ń tiẹ̀: 09068664147. Lẹ́ẹ̀kan sí, 09068664147. Òpin ti dé bá gbogbo vaginal infection. Káti ọwọ́ bọ abẹ́ ká máa yún ti dópin. Kí ọmọ má dúró lára obìnrin ti dìgbàgbé. Tó bá ti gbé Glutathione Natural Capsule lura. Àjọ tó ní ṣe pẹ̀lú oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà ti fò tẹ̀lú. Ó yá, gbé e lura kí gbogbo àìsàn inú ẹ̀jẹ̀ dìgbàgbé. Vectosicin Natural Glutathione Capsule, ọ̀gá fún gbogbo àìsàn ojú ara obìnrin.
Ẹ tún káàbọ̀ padà, ẹ̀yin èèyàn mi. Ẹ wò ó, inauguration kan wáyé lónìí tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ ìṣepapọ̀ àwọn ọmọ ológun Amẹ́ríkà àtàwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n pe ẹgbẹ́ wọn ní US Nigeria Working Group. Àwọn wo gangan ló wá síbi ìfilọ́lẹ̀ yìí? Wọ́n láwọn tó jẹ́ senior secretary, senior security officials ni wọ́n péjú, ni wọ́n pèsè síbẹ̀. Àwọn government official, gbogbo wọn pátápátá ni wọ́n péjú o. Kódà àwọn tó jẹ́ delegate tó ń wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn, àwọn US delegate, Lieutenant General John Brennan, wọ́n lòun náà pé kò gbẹ́yìn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ sì ni ẹni tó lead wọn wá, tó lead àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ọmọ ogun wọn tó lead wọn wá sórílẹ̀-èdè Nàìjíríà, wọn náà ni Secretary of the State for Political Affairs, ìyún Alison Uka. Òun gangan ló jẹ́ ẹni tó darí gbogbo wọn wá, tó lead gbogbo wọn wá sí Ìlú Àbújá lónìí. Ẹ wo, wọ́n ti balẹ̀ bàgẹ́, bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe meeting. Gbogbo meeting wọn ó sọ rere lónìí. Iṣẹ́ ọwọ́ wọn ló kù báyìí tá a bẹ̀rẹ̀ sí ní rí. Ẹ rí pé a ti wá bọ́ báyìí. Ẹ wò ó, lára àwọn tó tún represent wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, lára àwọn tó represent wa lórílẹ̀‐èdè Nàìjíríà, NSA, ìyẹn National Security Adviser wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Alàgbà Nuhu Ribadu, òun náà wà lára àwọn tí ó represent wa. Bẹ́ẹ̀ sì ni Minister of Information and National Orientation, ìyún Alàgbà Mohammed Idris, òun náà gbẹ́yìn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ sì ni wọ́n sọ wípé eléyìí táwọn Amẹ́ríkà gbórí wọlé yìí, pé wọ́n wá lọ́nà tó dáa, torí pé wọ́n bọlá fún ilẹ̀ wa, pé torí pé kíni, ilẹ̀ olómìnira nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì gba ọ̀nà tó tọ́ láti wá ṣe iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n wá ṣe yìí, wípé wọ́n ọ̀nà sovereignty land wa, torí pé ilẹ̀ olómìnira ní orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́. Bẹ́ẹ̀ sì ni wọ́n sọ wípé ìgbà táwọn bá fi máa parí iṣẹ́ àwọn báyìí, wípé oníkálukú yóò ní right láti sin ẹ̀sìn tó bá wù ú. There will be freedom of religion, religion freedom, pé bẹ́ẹ̀ sì ni yóò ran ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, yóò ràn án lọ́wọ́. Ọ̀rọ̀ ètò ìlera wa náà yóò ṣẹnu rẹ̀ dáadáa. Àwọn ní religion stability, health, trade, gbogbo nǹkan yóò máa ṣẹnu re, gbogbo nǹkan padà bọ̀ sípò. Gbogbo eléyìí tí wọ́n ń jínigbé lọ́tún, jínigbé lọ́sì, òpin ti ṣetán báyìí tó fẹ́ débà yányán ni o, tá à ní gbúrò àwọn bandits mọ́ pátápátá ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn mi, bò lẹ́ ṣe lélẹ̀ sí abẹ́rẹ́ pé good move lélẹ̀? Ẹ̀ máa bá mi comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi gbóṣùbà káre fún àwọn ọmọ ológun lẹ́wà àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Tinubu, fúnṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti jẹ́ kí àwọn ọmọ ogun Amẹ́ríkà kan gbórí wọ Nàìjíríà. Ẹ máa bá ń pín kínní káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bó ṣíaṣíá, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ sì ni kí wọ́n bá yẹn bó káàkiri tààràtààrà kó bá lè tẹ̀ kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Wọ́n sọ ọ́ wípé wọ́n máa ṣe intelligence papọ̀ ní o láti rí dájú pé wọ́n protect gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá kúrò lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, àwọn afẹ̀mí ẹni ṣòfò. Ah, ẹ wo, yóò dáa fún yín, ẹ̀yin ọmọ ológun Amẹ́ríkà yìí. Ẹ̀yin àmì àná ìjọba yìí lọ lórí ilé tí a mú wá fún yín sáà yìí. Bó bá tún ṣe ń lọ, gbogbo ẹ̀kọ́ àtàlẹ́ máa láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn bíi. Ẹ máa bá mi bó sí àṣẹ, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ní kẹ́ máa bó tààràtàrà. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
Ìwọ Sátidé o.
Èwo ni kójú ṣàdédé máa ṣomi tàbí kójú ó máa ṣú? Ohun tó dáa kọ́ ni kójú ṣàdédé máa ṣe pin, kọ́mọdé máa lògò kó tó ríran láì lọ patí. Ọ̀nà àbáyọ ti dé o. Vista Natural Eye Antioxidant Capsule ti dé láti kojú àìsàn yòówù tó lè máa bọ̀ fínra. Kójú ó máa ṣomi bàìbàì tàbí kójú ó máa ṣe pin kì í ṣe ohun tó dára rárá. Vista ló lè kojú ẹ. Òpin ti dé bá cataract, glaucoma, blurry vision tàbí teary eyes. Vista capsule jẹ́ oògùn tá a fi ewé àti egbò ṣe. Àwọn dókítà sì ti fi òǹtẹ̀ lù. Òpin ti dé bá àìlèka Bíbélì tàbí Kúránù, kákàwé díẹ̀ kójú ó máa ṣe pin tàbí kó bẹ̀rẹ̀ sí ní wò bàìbàì. Yálà o ní àrùn ojú ni tàbí o ò ní, o lè lo Vista capsule láti sọ rárá sí àrùn ojú tó fẹ́ máa juwọ́ sí ọ. Tọmọdé tàgbà sì ni Vista capsule wà fún. Láti order fún Vista capsule, ó yá pé nọ́mbà yìí: 09038067022. Lẹ́ẹ̀kan sí, 09038067022. Àwọn alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Vista Natural Eye Antioxidant Capsule, ọ̀gá fún gbogbo àìsàn ojú.